Bíbélì sọ pé bí òpin ayé bá ń dé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni ó máa ṣẹlẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì èké ó sì bọ́ síta. Pásítọ̀ kan ti fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀ lóyún ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn àti olùdásílẹ̀ ìjọ Christ the Helper Foundation, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Prophet Olúwaṣeun Akínúbí, ni ó ti fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀ lóyún báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bó ṣe fi tó wa létí, Túbọ̀sún tí ń ṣe ọ̀rẹ́ olùṣọ́ àgùntàn náà ni wọ́n ní ó yọ̀ǹda pálọ̀ ilé wọn fún olùṣọ́ àgùntàn náà láti máa lò gẹ́gẹ́ bí ibi tí wọ́n fi ń ṣe ìsìn. Bákan náà ẹ̀wẹ̀ ló máa ń ṣe ètò ìtúsílẹ̀ tí a mọ̀ sí deliverance fún àwọn èèyàn ń bẹ̀. Ọkùnrin yìí kò ní ibi tó ń gbé kó tó di pé ọ̀rẹ́ rẹ̀ sọ fún pé kó máa lo pálọ̀ ọ̀hún, tó sì tún fún ní yàrá kan kan jọ máa gbé papọ̀ pẹ̀lú. Lẹ́yìn eléyìí ló fi ara balẹ̀ fún ìyàwó ọ̀rẹ́ rẹ̀ yìí lóyún. Ó fún lóyún tán, ó sì lọ gba ilé fún síta tí àwọn méjèèjì sì lọ ń gbé bẹ́ẹ̀. Ohun tó mú kí àwọn èèyàn ké gbàjarè síta ni pé lẹ́yìn ìgbà tí arábìnrin yìí bímọ fún wòlíì èké yìí tán, ńṣe ni ẹni tó jẹ́ ọkọ ilé ó ń fi ojoojúmọ́ lọ sí ibi tí ọkọ rẹ̀ gbà fún yìí, ìyẹn wòlíì èké tó padà fún lóyún mọ́kọ ẹ̀ lára. Ó ń lọ síbẹ̀ láti lọ fọ aṣọ arábìnrin yìí, tí ó sì fọ aṣọ tọmọ náà pẹ̀lú. Kódà ibi tó dé, yóò dáná oúnjẹ fún wọn tí ó sì palẹ̀ ilé mọ́ kó tó di pé yóò padà. Lẹ́yìn gbogbo eléyìí làwọn èèyàn ní ó dàbí pé ejò ti lọ́wọ́ nù o, ni wọ́n tètè ké gbàjarè sí ìjọba láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ prophet yìí, torí bí wọ́n ṣe ń sọ fún un tó arákùnrin tó jẹ́ ọkọ arábìnrin yìí kò dáwọ́ mímáa lọ ṣe ẹrú ní ọ̀dọ̀ obìnrin yìí dúró. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.